Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni gẹ́gẹ́ bí ọjọ́ Pẹ́ńtíkọ́sì apá karùn-ún. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jóòbù orí 33 ẹsẹ̀ 4. Ẹ̀mí Ọlọ́run li ó ti dá mi àti ìmísí Elédùmarè li ó ti fún mi ní ìyè. Jóòbù orí 33 ẹsẹ̀ 4. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 1, a ó kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3. Ní àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọ̀run òun ayé, ayé sì wà ní júújú, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lójú omi. Ẹsẹ̀ 3, ẹsẹ̀ tí ó kẹ́yìn, Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Àlàyé kíkún gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Bí mo ṣe ń tẹ̀síwájú láti jíròrò lórí pàtàkì àwọn ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pẹ́ńtíkọ́sì, mo fẹ́ kí o kíyèsí pé ní ọjọ́ náà ìró ìjì líle wà. Gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 2 ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2, nínú ìwé Ẹ́sọ́dù orí 14 ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 28. Nígbà tí ìjì náà fẹ́, ọ̀nà wà níbi tí kò sí ọ̀nà tẹ́lẹ̀. Nígbà tí ìsọjí bíi ti ọjọ́ Pẹ́ńtíkọ́sì bá ṣẹlẹ̀, gbogbo agbára tó ń dí ìjọ lọ́wọ́ ni ìjì yóò fẹ́ dànù, ọ̀nà yóò sì wà níbi tí kò sí tẹ́lẹ̀. Ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, a pè mí láti wàásù ní ìjọ Àgùdà kan. Mo sì wàásù nípa àwọn ìgbésẹ̀ mẹ́ta pàtàkì fún ẹ̀sìn Kìrìsìtẹ́nì: ìgbàlà, ìyàsímímọ́ àti ìrìbọmi ẹ̀mí mímọ́. Nígbà tí mo sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́ tán, mò ń retí àwọn àtakò kan, ṣùgbọ́n díákónì àgbà kan wá bá mi, ó sì wí pé, "Sà, ẹ ṣeun tí ẹ ṣàlàyé fún wa pé ẹ̀mí mímọ́ dàbí ìjì. Tí ìjì bá fẹ́ fẹ́ kọjá níbì kan tí ẹnìkan sì ń dí ọ̀nà, kí ni yóò ṣẹlẹ̀?" Mo ní ohun kékeré tí mo mọ̀ ni pé ẹni náà yóò hú tìdítìdí. Ohunkóhun tí ó tilẹ̀ máa ń dúró lọ́nà ìtẹ̀síwájú rẹ àti àwọn ètò Ọlọ́run fún ayé rẹ yóò hú ní kété tí ẹ̀mí mímọ́ bá dé. Mo gbàdúrà pé èyíkéyìí agbára òkùnkùn tí ó lè máa dè ọ́ lọ́nà ní mímú ìfẹ́ Ọlọ́run ṣẹ kí o sì gbádùn àwọn ìbùkún rẹ̀ ní ìjì ẹ̀mí mímọ́ yóò hú tìdítìdí ní orúkọ Jésù. Àmín. Ohun mìíràn tó máa ń ṣẹlẹ̀ nígbà tí ìjì bá fẹ́ ni pé ìpèsè àtòkèwá yóò wá. Nígbà tí Ọlọ́run fẹ́ fún àwọn ènìyàn rẹ̀ ní ẹran, ó rán ìjì tó mú ẹyẹ àparò wá láti òkun. Wọ́n sì dà sílẹ̀ ní ọ̀pọ̀ yanturu níbi àgọ́ wọn débi pé àwọn ènìyàn náà kó wọn jọ títí dé ọjọ́ kejì. Bí a ti rí nínú ìwé Númérì orí 11 ẹsẹ̀ 31 àti 32. Ànító àti àníṣẹ́kù máa ń wà níbi tí ìjì ẹ̀mí bá ti fẹ́. Ní ìparí, Jóòbù sọ pé ẹ̀mí Ọlọ́run ló dá òun, èémí alágbára ló fún òun ní ìyè. Bí a ti rí nínú ìwé Jóòbù orí 33 ẹsẹ̀ 4, èyí tí ń ṣe àkọ́sórí wa lónìí. Ìjì Ọlọ́run ń fúnni ní ìyè Níbi tí ìyè bá wà, ikú kò lè dúró. Nígbà tí Ọlọ́run mí sínú ènìyàn nínú Jẹ́nẹ́sísì orí 2 ẹsẹ̀ 7, ènìyàn di ẹ̀dá alààyè. A yí i padà láti erùpẹ̀ lásán sí ẹ̀dá tó ń rìn, tó ń sọ̀rọ̀. Ìwọ yóò ní ìrírí ìyípadà nígbà tí ìjì ẹ̀mí mímọ́ Ọlọ́run bá fẹ́ gẹ́gẹ́ bí ó ti ṣe lórí ayé tó wà ní jújù tó sì yí i padà sí ibi tó rẹwà bí a ti rí nínú Jẹ́nẹ́sísì orí 1 ẹsẹ̀ 1 sí 3. Mo pàṣẹ pé ìwọ yóò gba ìbẹ̀wò ìjì Ọlọ́run ní ọ̀tun ní àsìkò yìí ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà tí a máa gbà lórí ẹ̀kọ́ yìí: Bàbá, jọ̀wọ́ jẹ́ kí ìjì ẹ̀mí rẹ fẹ́ sínú ayé mi àti iṣẹ́ ìránṣẹ́ mi ní orúkọ Jésù. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Sámúẹ́lì kejì orí 14, orí 15 àti orí 16 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Má kọjá mi Olùgbàlà. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.